Bismillahir Rahmanir Rahim. Ọ̀rọ̀ nípa Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Afá ẹlẹ́kọ̀ọ́, qala ahadun minal hukama, ó ní yataghayyaru al-insanu li sababayn. Ìdí méjì kan ní máa jẹ́ kọ́mọnìyàn ó change níbi ìwà. Ìdí alákọ̀ọ́kọ́, indama yatahammal fawqa taqatihi. Téèyàn bá ti gbẹ́rù tó ju agbára rẹ̀ lọ, ìwà rẹ̀ ó yàtọ̀, yóò affect ẹ̀. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, gbogbo wa la pọ́n wọn lé, la respect wọn, la dẹ̀ value ọ̀rọ̀ tán sọ, torí pé wọ́n ní ṣùjáà, wọ́n lákin, wọ́n dẹ̀ ń lò mọ̀. But a rí i pé inú àwọn àyímọ̀ nílẹ̀ Yorùbá náà ni Ìmáàmù Ọ̀fà, khatibun wa wa'izun, wọ́n jẹ́ ẹni tí ń ṣe khutuba fún ìlú wọn, tó ń káàkiri, tó ń ṣe wáàsí káàkiri. Wala narahu, yani la nara al-ifratu fi kalamihi. Ààrí kan mọ̀ sọ àsọgbọnà, àsọlé, àsọyanu tán sọ̀rọ̀. Ọ̀tọ̀ lọ̀mọ̀wé, ọ̀tọ̀ lọ̀jọ̀gbọ́n. Béèyàn bá di PhD tán fún un ní certificate pé ó ti di doctor, PhD holder, àwọn Yorùbá mọ̀ pé ní ọ̀mọ̀wé. Béèyàn bá wá di professor, wa lọ́jọ̀gbọ́n ni. Ìmáàmù Ọ̀fà ń sọ̀rọ̀ bíi ọ̀jọ̀gbọ́n. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tọ́lá, Ìmáàmù Ọ̀fà ò lọ yunifásitì, wọn ò gba PhD o, àmọ́ ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Àmọ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n láwọn di PhD, tí wọ́n gba PhD yìí, wọn ò tiẹ̀ sọ̀rọ̀ bí ọ̀mọ̀wé áńbèlè ọ̀jọ̀gbọ́n tó rọ́mọ̀wé. Yani al-aqilu yu'rafu al-aqil yani indama daqa alayhi waqt al-kalam. Ẹ máa mọ ẹni tó jẹ́ onílàákàyè nígbà tí ọ̀rọ̀ bá fún, táyé ọ̀rọ̀ bá fún, tán sáré fún ní short minutes kó fi sọ̀rọ̀. Ẹ mọ̀ dédé bí tí làákàyè rẹ̀ mọ̀. Bóyá ẹ kàn sọ̀rọ̀ 5 minutes, kò sí bó ṣe wù kí mùná sábà yẹn ó wà. Bóyá ẹ lọ òde wòlímọ̀, ẹ ń advice àwọn ọmọ olúwòlímọ̀, bó ti wù kí time yẹn short tó tẹ fẹ́ pass message, onírú ọ̀rọ̀ tán máa sọ. Lóòótọ́ ẹ fẹ́ encourage wọn ni pé ẹ̀yin ọmọ yìí, ẹ má dúró lórí pé ẹ ṣe wòlímọ̀, ẹ tẹ̀síwájú, ẹ lọ yunifásitì, ó dáa báyẹn. Àmọ́ kẹ́ ẹ lanu gbò, kẹ́ ẹ wá sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ yẹn ń bú àwọn gbogbo àáfàá tó bá ń support yín lórí ọ̀rọ̀ yẹn, kò mọ bí tẹ́ ti bá òun wí ni, torí gbogbo àwọn bàbá tó bí wa lẹ́bú, àtàwọn tó bí ẹ̀yin náà, àtàwọn àáfàá tó ń kọ́ wa. Ẹ bú Alhaji Àgbà, ẹ bú Sheikh Adam indirectly. Kódà ń bẹ nínú àwọn àáfàá, nínú àwọn àáfàá wa tá a mọ̀ tó wọn pé njọ́ tó ń fún ní certificate, ó yá ni ní tí sì ń ṣe táyé ń rí, tí gbogbo ayé mọ̀, ẹ tí ì ṣèdájì rẹ̀. Mo rí ọ̀rọ̀ kan táfà kan sọ nígbà tí ń bu yín, tí ń sọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ pé kò ní mímọ̀, ìmọ̀ kékeré ló ní, pé Yorùbá ní fi ń ṣe kótóbà. Èmi takò ọ̀rọ̀ náà. Wa ana jadirun an unabbi'akum, mo deserve kí n pè yín ṣàkíyèsí, torí pé ní lamma jama'a ilaykum al-a'da, nígbà táwọn ọ̀tá péjọ lé yín lórí bi kaydihim, pẹ̀lú ète wọn níjó ní, qumna bi ta'liqat, bi ba'd at-ta'liqat. Àwọn náà jáde a comment díẹ̀ láti fi support yín, torí Ànábì ní unsur akhaka zaliman aw mazlum, ran ọmọ ìyá rẹ̀ ṣe tó bá ṣàbòsí fún àbí tó bá ṣàbòsí fún yàn. Tó bá ṣàbòsí fún yàn, pé ṣàkíyèsí pé n tó ṣe ò dáa. Tó bá sì ṣàbòsí fún ìwọ náà, kún lọ́wọ́. Nígbà tá a rí pé wọ́n fẹ́ ṣàbòsí fún yín, àwa náà aṣọ níwọ̀nba bí tọ́lọ́run rán wa. Àfáà ẹlẹ́kọ̀ọ́ ó tún wá tẹ̀síwájú, ó ní ìwà èèyàn ó máa yàtọ̀. Ìdí ẹlẹ́ẹ̀kejì tí ó máa mú ìwà rẹ̀ yàtọ̀ ni pé àìndámá, yani àìndámá yata'adha, àìndámá yata'adha aktharu mimma yastahiqu, tí wọ́n fi ń ṣèyàn, tí agbára èèyàn ò bá ti ká, yóò mú yàn. Lèmi fi wò ó pé bóyá ṣàṣì ní í ṣe. Àwa follower, àwa mùsùlùmí tá à ń follow Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ á bá wọn ṣàdúrà. Ó dà pé àṣàṣì ni. Tí ò bá kí ń ṣàṣàṣì, èèyàn ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ báwọn, kéèyàn máa fi bú gbogbo àwọn àfáà. 80% out of 100% àwọn àfáà wọ́n wà nílé, wò lọ yunifásitì, 20% ní lọ. Èló ní lọ yunifásitì? Mo ti rí professor àti PhD tó ti lọ yunifásitì, tó kí ó tán, tí tó lọ lè ń gba kí ó tíra nílé lọ́dọ̀ àwọn tí ò lọ. Orí ibú ni kéèyàn máa sọ pé béèyàn ò bá ti lọ yunifásitì, kò lè débi tí ń lọ láyé. Ẹ̀ ń sọ fọ́lọ́run, ẹ̀ ń sọ pé kò sọ́lọ́run, Ọlọ́run ò kí ń gbàdúrà nìyẹn. Ẹ̀ ń sọ pé Ọlọ́run ò kí ń gbàdúrà nìyẹn. Téèyàn bá study Ìmáàmù Ògbómọ̀ṣọ́ dáadáa, ẹ̀ rí i pé wọ́n lákin, wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa. Gbẹ̀yìn tó bá ní Ọlọ́run tó ládùúrà, tára ẹ̀ balẹ̀, kò ní máa ṣe báyẹn. Torí téèyàn bá lọ́lọ́run tára ẹ̀ balẹ̀, tó dẹ̀gbà pọ́ Ọlọ́run máa ń ṣàánú èèyàn, ó máa mọ̀ pé béèyàn ò tiẹ̀ kí ó tí ò kàwé, wọ́n soríire nígboro tán, wà nígboro tán soríire. Ó wà nínú àwọn universities tá a gbọ́ ní Kwara State, wọ́n pẹ́ ní tó ní kò kí ó kò kàwé, ó dẹ̀ kó àwọn èèyàn síbẹ̀ láwọn dọ̀kátìrà, àwọn pàráfísọ̀, ó dẹ̀ ń san salary fún wọn, kò dẹ̀ lọ lé kí kankan, kò kàwé kankan.
So Ọlọ́run máa ń gbàdúrà yàn láì kí ó láì kàwé. Àìmọye ẹni tó ní sàtífíkẹ́tì tí yà ń jẹ, sàtífíkẹ́tì kọ́ lórí ire. So pé ẹni tí ò bá ti ké ju Kùránì lọ àbí kò ké ju sànàwí lọ yóò jẹ̀jẹ̀kújẹ. Ifratu fil kalam, ayna wajadta hadha? Wọlé ti ríro eléyìí? Amthali hadhihi al-aqwal, irú àwọn ọ̀rọ̀ báyìí la tujad fi fihi al-alim. Kò yẹ kán máa bá a lẹ́nu àfa onímọ̀. Ẹ̀tún wá jẹ́ ìmáàmù gbogbo ìlú. Èèyàn ni mọ́mú Ọ̀fà, wọ́n ń ṣe bí ọ̀jọ̀gbọ́n, wọ́n ń hùwà ọ̀jọ̀gbọ́n. Ẹ̀yin ò tiẹ̀ hùwà ọ̀mọ̀wé débi tẹ́ hùwà ọ̀jọ̀gbọ́n. Eléyìí ó kó bànújẹ́ bá àwọn àfa. Kò sí àfa ọmọ ọkọ tó gbọdọ̀ sọ́pọ́ọ̀tì yín lérí ìjẹ́ wí. À ń sọ́pọ́ọ̀tì yín lórí àwọn nǹkan míì, adẹ̀ ń ṣàdúrà fún yín. Tó bá jásà sí náà ni kọ́lọ́hún ó dákun kó bá kún yín lọ́wọ́, kó yọ yín kó ń bí ọ̀tá, kó má jẹ́ kí ròǹgbà ọ̀tá ó bá yín. Torí àwọn ọ̀rọ̀ tó tẹ̀ ń sọ fáwọn èèyàn, bóyá ó ń hàn tí wọn náà fi ń ṣe báyìí. Kọ́lọ́hún má dà yín nù, kó dá yín padà. Àmọ́ eléyìí tẹ́ ẹ ṣe yìí àsọgbọ̀nù ni, kò dáa. Kì í ṣèwọ ọmọlúàbí aṣáájú yìí sọ bẹ́ẹ̀, wọn èyí lanu gbò kan fi sọ báyẹn. Ẹja wọ̀rọ̀ ànábì wa Musa alayhi salam nígbà tí ó ṣàṣejù tọ́lọ́run já níwọ́ ni ó lóun fẹ́ rọ́ Ọlọ́run, Ọlọ́run ló lè rí mi, ó sáà insist. Nígbà tí ó débì kan ó dákú, wa náà lákè nínú Suratul A'raf, ó dákú. Falamma afaqa, nígbà tó sì jí, Ọlọ́run sì sọ, Ọlọ́run ní ya Musa inni istafaituka ala nnasi bi risalati wa bi kalami fakhudh ma ataytuka kun minash shakirin. Ìwọ Musa, istafaituka, èmi Ọlọ́run mo yàn, mo sàyẹ̀yàn, bi risalati, pẹ̀lú kí n máa fún ẹ ní mẹ́sẹ̀gì, kí pé mo fún ẹ ní tírà, wa bi kalami, pẹ̀lú kí n máa bá ẹ sọ̀rọ̀, bi ghairi wasita, láìsí Jìbìrìlù ń bẹ̀. Èmi ni mo ṣe bẹ́ẹ̀ fún ẹ. Nǹkan méjì náà fún un, sàtífíkẹ́ẹ̀tì méjì náà fún un. Khudh ma ataituka, gbá tí mo fún ẹ̀yẹn, wa kun mina shakirin, kò dẹ̀ máa dúpẹ́ lórí ẹ̀. Má torí bẹ́ẹ̀ kó pe àwọn tí mi ò fún ní sàtífíkẹ́ẹ̀tì láláìmọ̀ ṣe ló jẹ́ wọ́n ó tì lọ sọ́dọ̀ Khidir, kí Khidir kọ́ lẹ́kọ̀ọ́ pé ìwọ kàn ní sàtífíkẹ́ẹ̀tì ni, àwa ò ní àmà lè kọ́ ẹ ní tó mọ̀. Èèyàn ní sàtífíkẹ́ẹ̀tì ò nítumọ̀ kankan, kò sọ pé kó lórí kó soríire kankan. Ó dẹ̀ tún nítumọ̀, ó lè pe oríire sínú ayé ẹ̀ tó bá wà nù kádàrá ẹ̀. Sọ àwọn afáà wà ń gbòòrò tí wọn ò tiẹ̀ ní sànàwí tẹ̀ ń wí ìtáyé wọn dà. Téèyàn bá gbà gbọ́ nínú Ọlọ́run, tó dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ń ṣiṣẹ́, tó dẹ̀ mọ̀ pé àánú Ọlọ́run wà, tára ẹ̀ balẹ̀, tó jáládùá, kò gbúdọ̀ máa sọ ọ̀rọ̀ báyìí. Ó gbúdọ̀ mọ̀ páwọn kan wà, wọn kò kí ó kò kàwé lórúkọ wọn, ayédẹ̀yẹ wọn. Ọṣẹ tán fi wẹ̀, sàtífíkẹ́ẹ̀tì tán fi wẹ̀ ń lọ́ṣẹ kádàrá àti sàtífíkẹ́ẹ̀tì kádàrá. So èèyàn kì í sọ̀rọ̀ báyẹn. Àwọn 80% náà àwọn àfáà wà ń lé wọn ò lọ yunifásitì. So àwọn àfáà lè mọ jáde kán mọ sọ pé torí páwọn eléyìí ò lọ yunifásitì ló jẹ́ kó máa dùn wọ́n. Gbogbo tọ́lọ́run ṣe fún yín yẹn náà ló ṣe fáwọn ọmọ kí ó tajọ́ ọmọ kí ó yín. Àlùbáríkà àwọn alágbàlagbà tó ní wá bá àti ẹ̀ tí tó lẹ́fù yín àwà lọ́nà. So àwa náà wà ní láì tẹ wí yẹn, àmọ́ kò túmọ̀ sí pé àwọn tí ò sí ń bẹ̀ wọn ò kì í ṣe aláìmọ̀ọ́ṣe ni wọ́n. No, èyí tẹ́ ń ṣe yẹn gan, àwọn kan lè ṣe jù yín lọ, tán mọ̀ jù yín lọ, tọ́já sí pé ní wọn ò parí ìsànàwí yẹn gan, ẹ̀bùn ni. So kẹ́ ẹ̀ encourage àwọn ọmọ pé kán lọ lé kéwú normal, àmọ́ kẹ́ ẹ̀ sọ àsọgbọnú níta níbi tí gbogbo ayé ò ti gbọ́ yín gẹ́gẹ́ bí aṣáájú. Ẹlòmíì lè sọ kó mọ̀ nítumọ̀, àmọ́ eléyìí tẹ́ sọ yìí nítumọ̀ gan, ó dẹ̀ lọ fà á. Tó gbogbo ẹni tó bá support yín bí wọn pé kò ní làákàyè nítorí ẹ̀ ń bú gbogbo àwọn bàbá tó bí wa àtàwọn tó bẹ̀yìn náà, bú Alhaji Àgbà, ń bú Sheikh Adam. Certificate wo l'Alhaji Àgbà ní tán fi ní primary, secondary school, tán tún fi ní university? So àwọn táwa fẹ́ jọ nìyẹn. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàtúnṣe, ẹ jáde, ẹ bẹ̀ àwọn èèyàn, káwọn èèyàn àlùmọ̀ ó ṣàdúrà fún yín, kẹ mọ́ra padà sáìdá tó rà ń gbádùn yín. Àmọ́ ẹ ti fẹ́ mọ ṣe bẹ́ẹ̀ tán tọwọ́ bọ̀ lára wọn ò gbọ́mọ̀ sọ ilé ìtẹ́sọ yóò da àsọgbọnú ni wọ́n pè àwa lasna mina alladhina yani yu'ayyidu amthal hadhihi alhalat, la nu'ayyidukum ala hadha. So wala natawaqqa'u amthal hadhihi alaqwal minkum, min fadilatikum wa min samahatikum, sadada Allahu khutakum, lakin natawaqqa'u minkum yani at-taghyir. Yajibu alaykum an tataghayyaru amthal hadhihi alaqwal. Al-umma wa dunya kafa yanzuruna ilaykum, al-umma tanzuru ilaykum, wa antum min yani min a'immati ad-din, wa naftakhiru bikum, lakin al'an ghayyartum, ẹ ti change. Ẹ dákun, ẹ ṣàtúnṣe eléyìí jọ ẹni tí ọwọ́ mi ti wà ń bẹ̀. So àwọn àfáà wà tán sóríire tí ò lọ́wọ́ kéwú àbíwèé nu. So àwọn èèyàn wà tí ò tiẹ̀ lọ́lé kéwú, tí wọn ò lọ́lé ìwé. Àwọn tí ẹ̀ ń discourage, àwọn tí wọn ò l'opportunity àti go further, tán dẹ̀ mọ kéwú, tán dá lé kéwú lẹ̀, tán jẹ oúnjẹ kéwú. Hadha wa salamu alaykum wa rahmatullahi wa barakatuh.